Dé ọ̀fà olè ọ̀lẹ alápámáṣiṣẹ́.
Sere sere sege, sere sere sege, sere sere sege, sere sere sege. Ọ̀rọ̀ yìí àgbà kan mú, àtúgbà pátá, bèbí ọlẹ́bìnrin jáàrin ọjà.
Aṣẹ́wó ti dé o, ọmọ àtòwò jẹun, nǹkan tó ti dé alára gbàdá. Aṣẹ́wó ti dé o, alákọ̀ọ́kọ́ obìnrin, àyà jẹba, oníjìjú Ìlọrin, owó tí kò mọ́ra, owó oko dídó ni, nígbà tó o bá lè ṣiṣẹ́, màmá àwọn olùtọ́jú. Aṣẹ́wó ti dé o, aṣẹ́wó ti dé o, ọ̀fà olè ọ̀lẹ, alápámáṣiṣẹ́. Sere sere sege, sere sere sege, sere sere sege, sere sere sege. Ọ̀rọ̀ yìí apá kan mú, àtúgbà pátá, bèbí ọ̀lẹ́bìnrin.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlá, ẹ̀yin kan ní ẹní àtò ẹní liver o. Ṣé mọ̀ pé orin tí mò ń play yìí, mò ń play láti another channel ni. O upload orin mi tó wà monetize lórí YouTube, o upload ẹ̀ sí channel mi, ò ń gbọ́ without my permission. Tí bá wá report ẹ̀ fún YouTube, wọ́n á ní mo burú, wọ́n á ní kò foríire. How can you do that? Báwo ló ṣe máa mọ̀ pé èmi máa ṣe orin mi ní gbé sórí channel mi? Millennium Blog, ok, torí tí máa report ẹ o, máa report ẹ. Ó ní Madam Yinka TNT release kinní kan, máa report ẹ. Ó ṣe máa gbórin mi sórí page, sórí kinní ẹ, orin tèmi wà tó wà monetize lórí YouTube mi? Mo ṣáà rí pé kò play tán, àṣé orí kinní ẹ ni mo ti ń play ẹ. Ẹ yé máa ṣe báyìí, kò dáa ẹ, kò dáa. Iṣẹ́ mi ni now, iṣẹ́ mi ni. Ẹ má ti torí pé mi ò kí ń sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ máa ẹ máa take things for granted, kẹ́ máa ṣe oríṣiríṣi, kò dáa. Téèyàn bá dẹ̀ sẹ́nsẹ̀ léèyàn wicked. Bàbá Wàsíù ní tó bá fọ̀bọ̀ lọ̀yàn, tí ò bá sọ̀rọ̀, wọn á ló nice, tó bá dé lóhùn, wọn á ló wicked. Èmi máa report eléyìí o, Millennium Blog, I'm going to report that. Máa report ẹ, ó ti dá mi lójú pé máa report ẹ. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú ilé là ń kára lé o, ẹ kú èèwọ̀ ọ̀nà là ń kérò ọ̀nà. Olúyinká ti dé, olóhùn àárọ̀ ẹlúlú fàjò ẹ lékeleke lékeleke tí mẹ́fún rẹ̀ tàjòdè o, adé orí ọ̀kìn kò máa máa jọ tẹ́yẹkẹ́yẹ. Ẹ ló ti pẹ́ tí mo ti ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe o, olùdá oko. Ìbàrẹ̀ ni mo ṣe o, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ ló ti pẹ́ tí mo ti sùn jálá yẹn. Ẹ mọ̀ pé mo máa ń busy, tí má kọ̀ ti dé ṣùṣùṣù, mo ti ṣe, mo ti lọ. Nǹkan tí mo fẹ́ sọ ní èní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí ò bá ní làákàyè, kúrò lórí platform mi, torí pé tá a bá wo ẹni tó níṣòro jù láyé, ẹni tó ní stress jù láyé, wà láyà wa obìnrin ni. So mi ní ṣàì má máa sọ ọ̀rọ̀ yẹn. Àwa la máa ń kọ́kọ́ ṣe àwọn nǹkan kan kọ́kùnrin tó wá ya wèrè, honestly. So tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, kókó là ń rọ́fà di tí máa máa sọ ni. Mo jókòó sórí Facebook, mo wá rí àwọn nǹkan kan, torí èmi máa ń kọ́gbọ́n gan lórí Facebook. Ẹ má gbàgbé, àwọn kan máa ń sọ àwọn ọ̀rọ̀ lórí Facebook yẹn pé tí n bá develop ọ̀rọ̀ yẹn, tí n bá sọ di lyrics báyìí, àwọn kò ní mọ̀ wípé ẹnu wọn ni ọ̀rọ̀ yẹn ti jáde. So oríṣiríṣi reason làwọn ẹlòmíì fi ń wo Facebook. Èmi ń wo Facebook láti kọ́ ẹ̀kọ́ ni. Honestly, èmi ń wo Facebook láti kọ́ ẹ̀kọ́ ni. Mo dẹ̀ máa ń rí ẹ̀kọ́ kọ́, mo máa ń rí nǹkan pick. But lára ẹ̀kọ́ tí mo kọ́ lórí Facebook, ìmọ̀ràn mi fún wọn tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́, tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, àbí tó ṣì ń enjoy marriage ẹ, tí marriage ẹ ṣì young, ìmọ̀ràn mi ni wípé tó bá lè avoid Facebook, tó bá lè avoid social media, ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ marry, tí marriage ẹ bá ṣì young, tó bá jẹ́ wípé òun ṣe, bóyá o ní nǹkan tó ń ṣe tó ń mówó wá fún ẹ, wá kó wá ṣe kinní yẹn, kó gbájúmọ́. Má fi social media, má jẹ́ kó wà, má jẹ́ kó má wà friendly pẹ̀lú social media, má wà carried away with social media. Tó bá ṣe ṣe ìgbéyàwó, stay away from social media. A lot of teachings ló wà lórí social media tí mo ti rí, tí mo rí pé Àwọn tó ń teach kinní yẹn, wọn ò differentiate pé àwọn nǹkan kan wà tó máa work pẹ̀lú obìnrin òyìnbó àbí obìnrin tó ń gbé l'abroad tí ò lè work pẹ̀lú àwọn obìnrin èèyàn dúdú. Àwọn nǹkan kan wà tí àwọn tó ń preach ń preach tó máa work pẹ̀lú obìnrin òyìnbó àbí obìnrin tó ní exposure, ṣùgbọ́n tí ò lè work pẹ̀lú obìnrin, pàápàá àwọn tó ń gbé ní Nàìjíríà, kò ní work. Even àwọn tó wà ní diaspora tí wọ́n ní good exposure, kò ní work. Ó lè work pẹ̀lú àwọn tó wọ́n ti gbé bí tipẹ́ àbáwọn tó bí síbí, but àwọn tó ti ní this culture, Naija culture, èèyàn dúdú culture, kò ní work pẹ̀lú wọn. And àwọn tó dẹ̀ ń preach àti àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí, wọn kì í wọn ń là, wọn ń differentiate, wọn kì í là dáadáa kí àwọn èèyàn kó mọ̀. Mo fẹ́ jẹ́ ká jọ gbọ́ nǹkan kan lára àwọn nǹkan tí mo mọ̀ pé kò ní work. Gbogbo àwọn tó wà nínú church yẹn, tẹ́ bá jẹ́ èèyàn dúdú àbí gbogbo èyí tẹ́ ń listen sí kinní yẹn, tó bá rò pé ó máa work fún ẹ, that is going to be the beginning of the downfall of your marriage. Kò lè work. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí àwọn pastors ń ṣe láti destroy àwọn obìnrin indirectly, òun ló pọ̀ ju nǹkan tó rò pé àwọn ń ṣe ní dáadáa lọ. Àwọn teachings, àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ tí kò ní work pẹ̀lú obìnrin èèyàn dúdú, pàápàá Yorùbá, obìnrin black Naija, kò lè work, nítorí wípé tí àwọn nǹkan míì wà tẹ́ pé àwọn èèyàn, àwọn òyìnbó, wọn ò ní láti pariwo kó tó sọ̀rọ̀, wọn ò ní láti take it for granted. They wọ́n máa ń deal pẹ̀lú one another or with each other with mutual understanding and respect. Tí òyìnbó bá fún ẹ ní opportunity, kò expect pé kò misuse ẹ̀. Bẹ́ẹ̀ àwọn opportunity kan wà tó máa fún àwọn èèyàn wa, àwọn obìnrin wa, tó jẹ́ wípé tó ń bá sọ pé kó fún ẹ l'opportunity pé kó ṣe àwọn nǹkan kan, àwọn nǹkan tó ò ní lè sọ wípé tó yẹ pé ò ní lè jọ̀wọ́ ẹ lẹ̀, òun náà máa béèrè lọ́wọ́ ẹ. Tó bá dẹ̀ jọ̀wọ́ ẹ lẹ̀, wàá ṣèyàn burúkú. Ẹ jẹ́ ká jọ gbọ́ analysis yìí. Lára àwọn nǹkan tó yẹ pé àwọn obìnrin máa ń listen sí lórí social media, tí wọ́n dẹ̀ máa ń rò bóyá ó right, tí ò dẹ̀ right, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa fi pé àwọn tó ń sọ right thing, àwọn ló wrong, whereas àwọn tó ń preach fún yín, àwọn ló ń ba tiyín jẹ́, àwọn ló wrong. Ẹ jẹ́ ká jọ gbọ́. Where is that video? Ń bọ̀. Mo gbọ́ kinní yẹn báyìí, mo wò pé mo ṣe sọ pé ìwọ obìnrin, I will advise you, tó bá ṣe marry, keep away from social media, keep away from teachings of social media. Tó bá rí pé teaching mi gan kò wúlò fún ẹ, keep away from my platform. Tó bá lè digest ọ̀rọ̀ mi dáadáa, keep away from my platform. If you think my platform will influence you negatively, please, I beg you, keep away from my platform. Ẹ wá gbọ́.
I will not be the only one to watch this. Abeg, una see some.
How do you say there's trust when you know that the only way the trust exists is that I must not open your phone? The fact that the wife can't go through the husband's phone already suggests there's an abusive family. And women have told themselves, if you want to have joy, don't open your husband's phone. Wrong teaching. Marry the one whose phone you are free to open. I'm in Ibadan. I have devices at home.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Ara àwọn teachings tí àwọn pásítọ̀ ń kó sí àwọn obìnrin lórí, tí èèyàn máa gbọ́ irú eléyìí tá a gbé lọ sílé ọkọ. Ẹ wá gbọ́, ẹ jọ, mo máa open phone. Tí irú teaching yìí, ṣó máa help marriage ni àbó máa destroy marriage? Ẹ gbọ́ irú teaching yìí, ṣé lè máa help marriage? Eléyìí lè ṣiṣẹ́ láàárín ọkùnrin tó bá fẹ́ èèyàn òyìnbó? Òyìnbó kò rán ẹ pẹ̀lú phone, kò ní doubt ẹ until tó bá mú ẹ. Ìwọ tó dẹ̀ jẹ́ ọkùnrin, ó láti wà smart. Obìnrin èèyàn dúdú, obìnrin Naija, ó rí ó mú ẹ, kò mú ẹ o, tó bá tún wà lórí fóònù tó ń ṣe dúdúdúdú lásán, ó ti believe pé obìnrin ló ń bá sọ̀rọ̀. Tó bá wá àsìkò yẹn tí ìjáde bá mú ẹ láti jáde, ó believe pé obìnrin tó bá sọ̀rọ̀ yẹn ló fẹ́ lọ dó. Ẹ gbọ́rú àwọn teaching tí àwọn obìnrin tó ń lọ́lé ọkọ expose lọ́dọ̀ àwọn pásítọ̀ yìí. Ìjẹ́ eléyìí, ṣé kò ti fi ààyè sílẹ̀ láti destroy ilé? Ṣé léyìí build ilé ni àbó destroy ilé? Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn padà.
I will not be the only one to watch this.
Ẹ máa gbọ́ o.
Abeg, una see some.
How do you say there's trust when you know that the only way the trust exists is that I must not open your phone? The fact that the wife can't go through the husband's phone already suggests there's an abusive family.
Ṣé ń gbọ́?
And women have told themselves, if you want to have joy, don't open your husband's phone. Wrong teaching.
Ṣé ń gbọ́?
Marry the one whose phone you are free to open. I'm in Ibadan. I have devices at home that my WhatsApp is opened on. So if you chat me up, we are two reading it. And I made it so because it's good for my safety.
Ẹ jọ, ṣé teaching yẹn ṣó right fún marriage? Wípé ńgbà táwọn èèyàn tí lọlé ọkọ tó ti fún ọ ní pressure wípé pastor ló ń preach yìí o, pé tó bá marriage tí ọkọ àbí tíyàwó ò ti ní access sí fóònù ọkọ, abusive marriage ni. Eléyìí làwọn obìnrin tó fẹ́ lọ marry máa gbọ́ lójú lórí internet from these pastors. Wọ́n wá délé, wọ́n lọ máa fi ìyà yẹn wò. Eléyìí ò lè ṣẹlẹ̀, kò lè wà applicable sí Nigeria women. Gaskiya ni o lè bóyìnbó ṣe, but oh, kò lè wà applicable sí Nigeria women torí understanding wa ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó kúrú. You cannot say marry the one which phone you cannot operate. Kò lè wà applicable sí náà. O lè ṣe pẹ̀lú òyìnbó torí pé òyìnbó ò ní doubt until tó bá mú ẹ báyìí, until tó bá mú ẹ báyìí. But Nigerian women, tó o bá sọ wípé ó máa ní access sí fóònù ẹ, ìgbà tí ò yẹ kó lọ sí fóònù ẹ gan á lọ sí fóònù ẹ. Àsìkò tí ò yẹ, òyìnbó tó máa ṣerú eléyìí pẹ̀lú òyìnbó ò fẹ́ mú fóònù ẹ nítorí pé ó fẹ́ ka message ẹ, bóyá ó fẹ́ mú fóònù ẹ nítorí pé bóyá ó fẹ́ lò láti fi pèèyàn, àbó fẹ́ mú. Òyìnbó believe pé fóònù ẹ is your private kinní. But nígbà tí pastor bá ti preach eléyìí sóbìnrin, tí obìnrin ti ní irú eléyìí lọ́pọlọ nígbà tó ń lọ sílé ọkọ, ìgbà tóun àtọkọ ẹ̀ bá ṣe pé kinní kan, á wá máa judge ọkọ ẹ̀ pẹ̀lú nǹkan tí pásítọ̀ yìí sọ. Whereas kò kí ń ṣe nítorí obìnrin nìkan. Ọkùnrin tí ò bá ní ọkùnrin méjì ni ìsídà kọkùnrin ní pass, ìsídà kọkùnrin ní fóònù míì tí èèyàn kankan ò ní mọ̀ nílé bẹ́ẹ̀. Tó o bá ní password ní fóònù ẹ, ó ṣeé ṣe kílé ẹ kó tètè dàrú, nítorí wípé àwọn obìnrin kan wà tó ń desperate níta tẹ́ pé aim wọn ni láti dalé ẹrú. Àwọn messages yẹn tó yẹ pé o ò ní lè defend ara ẹ, á dẹ̀ máa wọlé. Àwọn message tó fi ní lè defend ara ẹ á máa wọlé. Àwọn nǹkan míì wà, kì í ṣe torí pé ọkùnrin ń yàgbèrè ló ṣe ń fi password sí phone àbí ló ṣe ń keep phone. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé, yeah, ó lè tọkọtaya ní ìbọ̀, kò ń ṣe gbogbo nǹkan lọkùnrin máa open fún ẹ. Ọkùnrin máa ní privacy. Kì í ṣe gbogbo nǹkan, just like kò ń ṣe gbogbo nǹkan náà ìwọ náà máa open. Àwọn nǹkan kan wà tó yẹ pé ìyàwó lè mọ̀, bó lè má fẹ́ jẹ́ kó mọ̀ immediately. Nígbà tó bá ti wá lọ sílé ọkọ with the intention pé pastor sọ wípé I must have access to your phone, wọn ò lè ṣerú ẹ̀ pẹ̀lú Nigerian, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Nigerian women o. I'm telling you, nítorí wípé ọ̀rẹ́ ìyàwó ẹ̀ gan fẹ́ dó ẹ, o ò dẹ̀ fẹ́ dàárín ìyàwó ẹ àti àtọ̀rẹ́ ẹ̀rú. Òun ni wàá gbọ́ tọkùnrin mi àmà sọ pé má bá lágbájá rìn mọ́, má bá lágbájá rìn mọ́, bọ̀ ìyàwó kò dẹ̀ fẹ́ sọ fún ìyàwó ẹ̀ pé nǹkan tí lágbájá ń ṣe pẹ̀lú mi leléyìí, mi ìfẹ́ kó bá rìn. Á dẹ̀ máa á wá máa ṣe, á wá máa ṣe, á wá máa ṣe pé kó má bá rìn. And let me tell you, majority of obìnrin dúdú àbí obìnrin dúdú, pàápàá Yorùbá, wọn máa abuse opportunity tó bá fún wọn. Tó bá fún obìnrin ní opportunity pé torí nǹkan tí pastor sọ, kó wo fóònù ẹ, ayé ẹ ìjọkọjọkọ, wàá rí wípé nǹkan tí ò yẹ kó ṣe á ṣe fún ẹ. Tó bá fún wọn ní opportunity pé kíní kan, àwọn nǹkan míì wá, tó bá ti ń wo fóònù ẹ jọkọjọkọ, á lọ request fún bank statement ẹ níbi iṣẹ́. Àdẹ̀ kí mọ̀ rìn kórin má jì. Àwọn nǹkan kan míì wà, kì í ṣe gbogbo pé ọkùnrin fẹ́ dóbò nìkan ló ṣe ń fi password sí fóònù. Ìgbà míì àti fi password sí fóònù gan, ó lè jẹ́ láti protect wọ gan kí ilé má bàa dàrú. Ọkùnrin tí ò bá mọ bó ṣe ń keep fóònù ẹ̀, ilé máa tètè dàrú. Àwọn pásítọ̀ ń sìn, ìyàwó wọn ti believe pé saint ni wọn. Bí ìyàwó wọn bá tiẹ̀ rí anything lójú tiwọn, pásítọ̀ ò lè toast èèyàn, ọmọ ìjọ ló toast wọn. So ó lè decide láti fi fóònù ẹ̀ lẹ̀, but eléyìí ò kì í ṣe teaching tó lè jẹ́ kí ilé wà healthy. That is the truth. O mo ṣe sọ pé stay away from internet, stay away from social media. Tó o bá ṣẹ̀ marry, Preaching eléyìí kò ṣe preaching tó lè jẹ́ kí ilé wà healthy, either anybody likes it or not. Àwọn ọkùnrin kan wà tó lè fi password sí phone, tí wọ́n lè keep phone. Bóyá ọkùnrin tí ò rí tajé ṣe, ọkùnrin tó níbẹ̀ lẹ́nu, ọkùnrin tí òun náà ti mọ̀ pé ó fẹ́ nítorí ayé ẹ̀ ti polúkúmuṣu, bóyá orí ẹ̀ borí ẹ̀ ṣe tó rèé, àbí wọ́n ti pọnmi sí lápá, kò ṣeé rí. Ìwọgọ tó fẹ́, ó fẹ́ nítorí o kò fẹ́ filẹ̀ kò fi dẹ́ngẹrẹ níwọ náà mọ̀ pé, ṣé mọ̀ pé àwọn ọkùnrin míì wà tóbìnrin máa fẹ́, tóbìnrin yẹn fúnra rẹ̀ máa ní complex. Ọkùnrin yẹn ń fi lọ́kàn balẹ̀, inú ẹ̀ ń dùn, ṣùgbọ́n ó ní complex pé, ah, ẹni tó yẹ kí n fẹ́ kọ́ lélẹ̀. But ṣé mọ̀, wàá ní complex bẹ́ẹ̀, wàá máa fẹ́. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n máa fi fóònù lẹ̀ fún ẹ. Bí ọkùnrin tó rí tajé ṣe, ó dàbẹ̀ ni pé kò ní kíru Cubana àbí kò ní kíru Cubana Chief Priest yẹn kó máa gbé fóònù ẹ̀ lẹ̀. Bí ò bá tiẹ̀ ṣebí kan ibi báyìí la wà, tẹ́nìkan wá láti Kenya tó lóyún, ó lè jẹ́rọ́, ó lè jẹ́ òótọ́. Tí ò bá tiẹ̀ wá obìnrin, obìnrin máa máa wá. Àwọn ọkùnrin tí wọn ò ní fi fóònù sí speaker, tó ní fi password, irú àwọn category ọkùnrin yìí ni o tó ti mọ̀ pé àwọn jẹ́ pastor, tíyàwó wọn bá rí nǹkan tó yẹ kí wọ́n máa là á. Tíyàwó wọn bá rí, ó lè má kí ẹ, ó lè rò pé bí ọmọ ọjọ́ ló ń play prank. But ìwọ tó yẹ pé ojoojúmọ́ òun ṣiṣẹ́, irú àwọn eléyìí sì, owó ìjọ ni wọ́n ń live on. Wọ́n lè má ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ máa san tithe, ẹ san tithe, ẹ sanwó gbá, wọ́n á jẹun, ọmọ wọn á lọ school. Ìwọ tó jẹ́ wípé bóyá obìnrin ló máa ṣàánú ẹ tó bá jẹ́ta, ìwọ tó jẹ́ wípé bóyá obìnrin dẹ̀ ló ń ṣàánú ọkùnrin jù, wàá wá ní o gbọ́rú preaching yìí. Ìyàwó á lóun gbọ́rú preaching, àwa máa fi sọ fún ẹ pé ẹ ṣèbọ́kùnrin ni pásítọ̀ mi tó sọ pé òun máa wà nìbàdàn, fóònù òun máa wà nílé, ìyàwó òun máa, òun àtìyàwó òun jọ ń ka text, òun àtìyàwó ẹ̀ jọ máa ka text. Asas àǹkọ́sà, iṣẹ́ wo ni pásítọ̀ ń ṣe? Ṣèbí owó ọmọ ìjọ náà ná, business wo náà ní? Church wọn ni business. Ìwọ tó jẹ́ wípé o sì máa ná gbàrà ná gbòòrò tó kówó jọ, òun ṣiṣẹ́ ní bank, ojoojúmọ́ ló wà expose sóbìnrin. Nígbà míì obìnrin ló ń bá ṣe business jù. Wọ́n wá ní kó má fi password sí fóònù, wà wá fi password sí fóònù ẹ. Ìyàwó tó ti lọ gbọ́ preaching yìí, á wá máa quote irú preaching yìí fún ẹ pé pastor sọ wípé ilé tó bá ti ń fi password sí fóònù, ilé yẹn abusive marriage ni. Eléyìí ò ń ṣe preaching tó yẹ kẹ́ ẹ follow, pàápàá ẹ̀yin èèyàn dúdú, ẹ̀yin obìnrin black women. Eléyìí ò sí nínú preaching tó ń mú ilé ró. Má expect ọkọ ẹ yí pé ó máa ṣí fóònù. Ọkọ ẹ ò kì í ṣe pastor. Ọkọ ẹ ló ń ṣiṣẹ́ ni. Ọkọ ẹ máa bóbìnrin sọ̀rọ̀, ọkọ ẹ ń jáde. Má expect pé ọkọ ẹ ò ní fi password sí fóònù torí pé pastor yín ti sọ bẹ́ẹ̀ ní church. No, má expect ẹ, má expect ẹ o. Má expect wípé tí message bá wọnú fóònù ọkọ ẹ, ó yẹ kẹ́ ẹ jọ kà á. Ẹ lè jọ kà á. Ọkọ ẹ ò kì í ṣe pastor. Pastor ló ń preach yìí. Pastor lè achieve yẹn torí ó ṣeé ṣe kí pastor má relate pẹ̀lú èèyàn kó tó jẹun. Church ni pastor ní, owó church náà ń lò, wọ́n dẹ̀ ń ṣèdán máa wà. Ta ló ń sàǹdà mẹ́wàá fọkọ ẹ̀? Bọ́kọ ẹ̀ ò bá bá lára jẹ, tí ò bá bá jèrò sọ̀rọ̀, kò lè jẹun. Lára àwọn alára yẹn, obìnrin á wà nù, ọkùnrin á wà nù, wọn á exchange number. Nígbà míì gan, dinner lè pa wọ́n pọ̀ kó lọ jẹun. So kò lè ṣiṣẹ́. Preaching eléyìí máa da lérú ni. Eléyìí ò wà healthy for marriage. So don't listen to this kind of preaching and you think your pastor he has said something. Kò sọ nǹkan kan tó lè dílé ẹ mú. This is not going to hold your home. This kind of preaching will destroy your home. If you expect your man, if you expect to have access to your man's phone, ó máa pé ọkọ ẹ wá refuse, eléyìí máa destroy home ẹ. Ó ẹ lè jọ read the message ọkọ ẹ together. There's another one I want you to listen to. There's another one tí mo fẹ́ kẹ́ listen sí. Bí mo ṣe rí báyìí, mo download ẹ̀ ni pé no, we have to discuss this, torí àwọn èèyàn wà nínú church yẹn níbi tí màá yẹn ti ń preach, and I know a lot of people. This is another one.
How long have you been married?
25 years.
What's your advice?
For couples that are looking to have a long and healthy relationship?
Listen to your wife. Whatever she says goes.
How long have both of you been married?
We know her like 11 years old.
Since you were 11 years old?
Yeah, from Cuba.
So what would be your advice for a long and healthy marriage?
Do what she said. That's it. Trust me, that's it. She says something, you make it.
Are you two married?
50 odd years.
What advice would you give for a long and healthy relationship?
She's the boss.
She's the boss.
How did you learn?
Nigeria men cannot listen to their wives. No, Nigeria má rò ó. Tó bá lọ wo eléyìí, tó wá lọ gbé fún ọkọ ẹ̀, òyìnbó ló ń sọ̀rọ̀ yìí. Òyìnbó lè dúró, òyìnbó lè sọ, òyìnbó ọkùnrin ó lè sọ fún òyìnbó, ó lè sọ wípé ẹ ẹ ẹ kíní behind successful marriage wọn ni pé your wife is the boss, listen to your wife, nítorí pé ó mọ̀ wípé ìyàwó òun ò ní overboard, ìyàwó òun ò ní kọjá àyè. When you listen to, ní most cases, tó bá listen sí ìyàwó ẹ̀ láwa èèyàn dúdú, ó lè ní kó lọ pàyà ẹ̀. Àwọn iṣẹ́ alẹ́, àwọn iṣẹ́ tó, àwọn nǹkan tó ò lè ṣe, àwọn nǹkan tí ò right ló máa lọ sọ in the name pé because wọ́n lè gbélé wa kó ní, Did you hear what he said? Listen to your wife. That is the kini behind the marriage." Wọn ò lè, kò possible, kò wà applicable fún àwa èèyàn dúdú lóbìnrin, pàápàá ní Naija. Kò wà applicable torí pé àwọn nǹkan tí ọkùnrin ò ní lè ṣe lẹ máa máa béèrè lọ́wọ́ wọn. Àwọn nǹkan tó ò ní lè ṣe, gbogbo ẹnu ni mo fi sọ, mi ní kẹ́ má ṣe ṣó fún mi. Ẹ gbogbo àwọn tó bá ní pé kí wọ́n listen, àwọn nǹkan tí wọn ò ní lè ṣe, àwọn ìrìn àjò tí wọn ò ní lè rìn, àwọn nǹkan tó máa wà impossible, tẹ́ pé àwọn eléyìí, listen to your wife, tẹ́ ń gbọ́n bí báyìí, ẹ tẹ́ ń gbọ́n bí eléyìí ò ní sọ fọ́kọ ẹ̀ wípé kó lọ pàyà ẹ̀ o. Kò ní sọ fọ́kọ ẹ̀ wípé kó kówó wá, òun fẹ́ lọ ralẹ̀, òun ò ní ṣe kíní kan. Kò ní fi bùkátà pa ọkọ ẹ̀. Òyìnbó ò fi bùkátà pa ọkọ, wọn jọ ń pówó san ni, wọ́n jọ ń pín bùkátà ṣe ni o. Eléyìí ò ní, kò ní ṣe pé kíní o. God bless you. Honey, Sister Yinka, ask them if their wives have access to their landlines, especially church landlines. Pastors are coded set of people. I know. Eléyìí tẹ́ ń rí tó ní pé listen to your wife yìí, ó sọ bẹ́ẹ̀ tó lójó òyìnbó. Òyìnbó ọkùnrin lè listen to òyìnbó ẹ̀ obìnrin torí wípé kò ní kọjá àyè ẹ̀, kò ní béèrè àwọn nǹkan tí ó wà impossible. But eléyìí kò lè ṣẹlẹ̀. Listen to your wife. A black man, African man ò lè listen sí obìnrin, pàápàá tó bá wá sí láti Nàìjíríà. You know, ẹ mọ̀ wá àwọn nǹkan tá a máa máa béèrè. Òyìnbó eléyìí ò ní béèrè pé kó lọ pàyà ẹ̀. Òyìnbó eléyìí ò ní béèrè pé kó má, kò ní sọ pé kó má bá ẹbí ṣe, kò ní ta. But àwọn nǹkan tẹ́ máa máa béèrè tó bá ti ń fún yín, tó bá ti ń listen, wàláì tàláì, àwọn nǹkan tí ọkùnrin yẹn ò ní lè ṣe ni, àwọn iṣẹ́ rán dé tòrutòru ni. Nǹkan tí mo ṣe mú kinní wá ni pé a lot of you would have listened to this. A lot of you would have thought wípé ah, nǹkan tó ẹ gbọ́n bí báyìí o, ó yẹ kọ́kọ́ yín lè ṣe. Ọkọ yín ò lè ṣe o. Eléyìí ò wà applicable séèyàn dúdú, èèyàn funfun ó ní.
That?
Over time.
Ó ní.
How long have you been married?
How long have you been married?
What's your advice for couples that are looking to have a long and healthy relationship?
25 years.
Listen to your wife. Whatever she says.
Whatever she says, kò ní lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ní àárín ibi táwa ti wá, torí pé when you listen to whatever she says, Ọlọ́run má jẹ́ kó lọ listen lọ sínú grave. Àwọn nǹkan tó máa máa bí ẹ́, àwọn nǹkan tó máa máa sọ, tó máa máa bí ẹ́, kò ní lè, o ò ní lè ṣe é. But when you listen to whatever, listening to Nigerian women, black women, especially Yoruba, listening to them is like kó kẹ̀yìn sáwọn family ẹ. Listening to nǹkan tó máa máa sọ fún ẹ, kẹ̀yìn sáwọn family ẹ. Àwọn nìkan náà àwọn fẹ́ ní attention. Ma parent àwọn nìkan ló gbọ́dọ̀ máa wálé, àwọn family ò gbọ́dọ̀ máa wá. Àwọn instruction tó máa fún ẹ, tó máa fẹ́ kó listen sí nìyẹn. Òyìnbó ò ní fún ẹ nírú àwọn instruction yẹn. Àwọn instruction tó jẹ́ wípé wọ́n á fẹ́ take charge, they want to be in charge. So eléyìí ò wà applicable sí African, fún Nigerian women, pàápàá àwọn èèyàn dúdú kọ̀ọ̀kan, because a mọ̀ wípé tó bá fún wa ní kínní, a máa take miles ni. A mọ̀. Mo ṣe sọ wípé gbogbo àwọn preaching tẹ́ ń gbọ́ lórí kínní, mo rí àwọn èèyàn dúdú tó comment síbi tó sọ pé good, correct. Kò correct kankan, it cannot work. Kì í ṣe pé ọkùnrin ò lè listen sí yín, but tó bá listen sí yín, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ayé wọn máa bàjẹ́ ni. And torí listening to you, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, is kọkùnrin become arìndìn, kó become gbẹ̀wù dání. And typical example, màá play black man that actually listened to the wife. Màá play ẹ̀ fún yín, outcome ẹ̀ fún yín sìn. Listening to you, ẹ̀yin obìnrin Naija, outcome ẹ̀ màá play ẹ̀ fún yín sìn.
How do you keep a marriage going for a man? Three things you have to do. Whatever your wife wants, you do it. Number two, whatever your wife wants, you do it. Number three, remind yourself that whatever your wife wants, you do it.
Black man ló sọ̀rọ̀ yẹn.
It took me about 7 years of marriage to realize that I'd rather be at peace than be right. Because every time you fight for your justice, you trade your peace for it. And people have traded, they've won so much.
Ṣé ti gbọ́? Obìnrin dúdú, ọkùnrin dúdú tó listen síyàwó ẹ̀, ó ní òun kọ̀ wá wò pé kóun ṣáà jọ̀wọ́ ni, torí every time tóun bá ní kóun fight fún nǹkan tó ṣẹlẹ̀ tí ò dá, fún injustice, ó lóun máa trade peace òun sí, ó lóun máa trade peace òun. So òun ló fi dàbẹ́ ni pé whatever your wife says or whatever she wants, you do it. But it's not, that is not capable. Kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. It cannot be, you can, it's not possible. If you reason tí mo ṣe sọ, ọkùnrin again, ọkùnrin tó lè listen, tó fẹ́ ṣerú ẹ̀, lọkùnrin tó ti rò ó pin, ọkùnrin tó ti rí pé bóyá ọgbésí ayé òun, ọwọ́ ìyàwó òun ló wà, torí pé wọ́n máa fi ilé ayé su. Listening to you, to women níbi táwa ti wá is like trading your life, trading your happiness, trading your family at times, torí ẹni tí ìyàwó ẹ̀ ò fẹ́ nínú family yẹn, because you have to listen to her, á sọ fún ẹ pé òun ò fẹ́ rí, bó tiẹ̀ jẹ́ ìyá ẹ̀. Ẹni tí ò fẹ́ nínú family yẹn, because you have to listen to her to have peace, á lóun ò fẹ́ rí. Nítorí tó ò fẹ́, nítorí pé o fẹ́ listen sí to have peace, á force ẹ láti fẹ́. So àwọn teachings yìí for the young couples tó ṣe marry, I will advise you stay away from social media, because all this preaching pé tí pastor yẹn sọ lẹ́ẹ̀kan pé a marriage that you cannot open your husband's phone is abusive marriage is rubbish. It's total rubbish. Irú preaching yẹn ò wà healthy for your marriage, and don't expect that to happen. Don't be in a position whereby you think you want to open your husband for to see what? To see what? So tó bá tí, in fact, ọkùnrin tó bá fi fóònù ẹ̀ sílẹ̀ fún ẹ ní èèyàn dúdú tó dẹ̀ ṣì ń struggle, tó sì ń ṣiṣẹ́, tó sì ń jáde lójúmọ́, tó ń dé, òun ló fẹ́ bà marriage ẹ̀ jẹ́. Either ó ní girlfriend o, either kò ní girlfriend o, either ó ní nǹkan tó ń hide o, either kò ní nǹkan tó ń hide o, kò gbúdọ̀ fi ààyè fóònù ẹ̀ lẹ̀, nítorí ìgbà tó bá máa ní nǹkan tó máa hide at some point inú ayé ọkùnrin, ọkùnrin máa ní àwọn nǹkan tó fẹ́ hide. So ó yẹ kó prepare ara ẹ̀ lẹ̀, kẹ́ ti ní rules, kẹ́ ti ní òfin tó ń guide ẹ̀yin méjèèjì pé má fọwọ́ kan fóònù mi. Ìyẹn ò wá sọ wípé wàá wá ní òun ò ní mọ fóònù, òun ò ní mọ password ẹ o, but ìwọ owó ìwọ lè má mọ password ẹ, ẹ kì í ṣe kankan náà. So àti ilẹ̀, ẹ̀yin ọkùnrin, o ní nǹkan tó ń keep o, o ní nǹkan tó ń keep o, àti ilẹ̀ ni kò ti safeguard ara ẹ débi wípé àtọ̀ ní nǹkan tó ń keep, àtọ̀ ò ní nǹkan tó ń keep, kó má ṣí fóònù ẹ, torí pé at some point in your life as a man, you will definitely have something to keep. Definitely wàá ní nǹkan láti keep. Ìwọ tó dẹ̀ kí ń hide, tó kí ń keep nǹkan tẹ́lẹ̀, tó ti make fóònù accessible tẹ́lẹ̀, ọ̀sán ọ̀kan òru kan tó kọ̀ dẹ̀dẹ̀ wá ń de fóònù ẹ, ṣó mọ̀ pé o ti ń wá wàhálà? Ìwọ gọgọ ló fẹ́ dalé ẹ̀rú. So láti bẹ̀rẹ̀, o ò ní láti ní nǹkan tó ń keep kó tó má jẹ́ kó ní access sí fóònù ẹ, because kò sọ́gbọ́n tí o ò ní ní nǹkan tó ń keep. Kò sọ́gbọ́n tó ò ní come across àwọn kan tó máa send nasty things sí ẹ. Wàá sì come across àwọn tó máa send nasty nǹkan sí ẹ. So it's better for you to start by not opening, by not even allowing her access to your phone. Not that wípé you are being unfaithful, not that you're cheating, but it's just to safeguard the marriage. It's just to save the marriage from crumbling, because tó o bá ti ṣe láti ilẹ̀, you won't be able to do it again. Preaching eléyìí bí mo ṣe sọ yìí, zero ni o. Irú àwọn preaching báyìí, wo tó o bá gbé ọkàn lé gẹ́gẹ́ bí obìnrin, is gonna be the beginning of the downfall of your marriage. Pé ẹ jẹ́ ká tún gbọ́ again.
I will not
Is that I must not open your phone.
The fact that the wife can't go through the husband phone already suggests there's an abusive family. And women have told themselves, if you want to have joy, don't open your husband phone. Wrong teaching. Marry the one whose phone
Your own is the wrong teaching. This pastor's own is the wrong teaching. It's not healthy for any marriage. It is not. It's not healthy. Don't take it. Even if the man has nothing to protect, if he has nothing to hide from you, he should not give access to his phone like that, because wàhálà máa ṣẹlẹ̀ later. A pastor can say this because a pastor is not going to go out there to mix with any lady to work. He does not need anyone. He's not working. He's only a pastor. So only decide, just like somebody said, níbí báyìí, ṣó gbé landline ẹ̀ lọ́lé lọ́lé tó fi answer calls lọ́fíìsì? Ṣó landline lọ́lé? So he can say this because it's not exposed to public. He's not working out there. He works at the church. So even if anything comes on the phone, the woman will feel, oh, ìkan náà àwọn church members mi ni. Ó lè má ní anything against ẹ. Why tí ò ṣe gbé fóònù landline lọ sílé? Ẹ̀ mélòó ni ìyàwó ilé wọn ló ń pick calls lórí landline? And most of the time, because àwọn tó ń pè wọ́n mọ̀ kó máa wà ní church most of the time, so wọ́n máa pè wọ́n sórí landline. A pastor that is saying this, this is the kind of preaching yẹn òun ló wà applicable fún, not to everyone. Don't come tomorrow after marriage kó lọ bọ́ ìyàwó ẹ wípé you are going to the pastor has said you should not put code on your phone. I should have access to your phone. It's not going to work. Àwọn eléyìí ò lè work fún African men, kò lè work fún Nigerian men. Òyìnbó, oh fine, kò lè work, because nígbà míì gan, African men láti jagbàjá káàkiri lọ́wọ́ obìnrin lọ́kọ́ tó di odidi. Kò lè work. And this is the third one that I'm going to talk about lélẹ̀. Níjọ́ tí mo sọ ọ̀rọ̀ yìí, àwọn kan wà lára àwọn tó sọ̀rọ̀ sí mi lórí platform nígbà tí Pastor Adéjùmọ̀, with due respect, wọ́n ní ọkùnrin ò náání òbò dídó tó respect tó oúnjẹ, pé what is, kí ló wà nínú sex, kí ló wà nínú òbò, kí ló wà nínú kinní kan, pé oúnjẹ, respect lójú. Mo wá rí kinní online, mo wá download ẹ̀ torí mo wá ní síta níjọ́ yẹn. Sorry, let me drink water. Mo wá síta níjọ́ yẹn, mo sọ wípé the only reason to differentiate obìnrin ìyàwó from every other obìnrin tó wà nínú life ọkùnrin, òun náà ni òbò. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún ọkọ tí kò lè rí lọ́wọ́ ẹlòmíì. Tó bá sọ wípé o mọ oúnjẹ sè, àwọn ọkùnrin míì gan mọ oúnjẹ sè ju obìnrin lọ, wọ́n dẹ̀ lè fowó ra oúnjẹ níta. Tó bá sọ pé o fẹ́ fọṣọ, washing machine wà. The worst that can happen ni pé kọkùnrin bọ́ta kó get èèyàn tó máa bá run washing machine, kó dẹ̀ sanwó fún. The only thing that differentiates you from every other woman in your man's life is òbò tó wà lábẹ́ ẹ̀. Ẹ gbọ́.
One.
Hello, Daddy wa.
What's up?
So, what's the most important thing out of these three? Oh? A woman that can cook, a woman that can clean, and a woman that can shag.
Shag mi ni a woman tó lè dóbò, tó lè dóko.
Woman that can cook,
Don't lie, oh, don't lie.
Woman that can cook, clean, and shag.
Out of the three, you can only pick one.
I should be able to pick two now. I can't pick one.
No, no, you can only pick one forever.
Number one. If she can't cook, I can cook She can't cook,
Ẹ gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù o. Ẹ máa gbọ́ o. Ìyá woman yẹn sọ pé out of the three, òun fẹ́ kó pick nǹkan tó wà important sí gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ọkọ. Ó ní obìnrin tó mọ oúnjẹ sè, obìnrin tó neat àti obìnrin tó mọ oko dó. Ó wá down, ó ní ọkùnrin yẹn wá ní kó jẹ́ kó mú méjì. Ó ní no, ó ní kò lè mú méjì, ó lẹ́yọ kan péré ló láti mú. That means pé tó bá yẹ kó fẹ́ mú méjì, á mú ìyí tó wà very important àti tó gbọ́ tó gbé ara lé. But nísìsiyìí tó wá pé kò lè mú méjì, pé ẹyọ kan ló wà entitled láti mú.
Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó mú. Ẹ jẹ́ kí n tún rewind ẹ̀ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ah.
Mo ń bọ̀ o.
One.
Hello, Daddy wa.
What's up?
So, what's the most important thing out of these three? Oh? A woman that can cook, a woman that can clean, and a woman that can shag.
Ṣáà ẹ mọ̀ ta lè dóra wa.
Woman that can cook.
Don't lie, oh, don't lie.
Woman that can cook, clean, and shag.
Out of the three, you can only pick one.
I should be able to pick two now. I can't pick one.
No, no, you can only pick one forever.
And number one, if she can't cook, me, I can cook what I can eat. If she can't cook, she doesn't even deserve to eat.
Ṣé gbọ́?
Ah.
And now, but if she can eat what I can cook, then that is not a problem. Because I know I can cook what I can eat. So cooking is not a problem. And I can clean. It's not a problem cleaning after myself. But shagging, is shagging mi sùn. Abi? So I'll pick shagging. I don't know what it is. Pancreatic and pancreatic cancer. Who are that? Shagging ni o. Shagging nìkan náà ni. Ah, ó ṣe kókó o. Èmi
Ó funny, but it's the truth. But ṣe rántí pé nǹkan tí pásítọ̀ yẹn sọ níjọ́ kan, any pastor tó bá ti preach fún yín, as I stand to be corrected, wọ́n lè ṣe anything tó bá fẹ́ ṣe, tó bá place oúnjẹ àbí wọ́n place pé iṣẹ́ ilé ṣíṣe àbí respect síwájú òbò àbí okó, irọ́ ló bá dé. Nítorí wípé in tó mú ẹ tó differentiate obìnrin from níwájú ọkùnrin lọ́dọ̀ ọkùnrin, òun náà ni òbò. In tí ọkùnrin ò lè kùgbìrì rí, tí ò lè ṣe fúnra ẹ̀, òun náà ni òbò. In tó lè wá create respect, tó máa force obìnrin láti respect ọkùnrin, òun náà ni bonding yẹn, òbò dídó. Tí ọkùnrin bá like òbò, tó dẹ̀ jẹ́ the type tó jẹ́ pé tó bá ti insult àbí tó bá ti rude sí, kò ní súnmọ́ ẹ. Nǹkan tó wà important ni pé kí wọ́n gọ́gọ́ kọ́kọ́ gbádùn okó, kó like okó náà. Nǹkan tó wà important ni pé kí wọ́n gọ́gọ́ kọ́ mọ responsibility ẹ, kó má fail nínú responsibility ẹ, kó o like okó. Tó o bá like okó, tó o gbádùn okó, wàláhì á correct okó dídó, á correct ìwà ẹ, torí pé ó ti mọ̀ pé o like okó, ẹni yìí ń dú ẹ dáadáa, ó dẹ̀ ń gbádùn okó ẹ. Ó dẹ̀ ti mọ̀ pé anytime tó o bá ti misbehave, okó ẹ ò ní lè sí ẹ. Wàá wá every time with that man, you want to be at your best. Honestly, wàá fẹ́ wà at your best. So ìwà ẹ, okó dídó àti pé your thirst for bonding, láti bond pẹ̀lú ọkọ, ó máa jẹ́ kó hùwà dáadáa. But when it comes to oúnjẹ, ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ, ọkùnrin míì lè ṣe oúnjẹ, ó lè dáná better than obìnrin, tó jẹ́ pé òun àtobìnrin wọ́n máa compete. When irú àbúrò mi sì tán bílé mi, ó mọ oúnjẹ sè jù mí lọ, torí òun fúnra rẹ̀ ti rán canteen rẹ̀ rí, so ó mọ oúnjẹ sè jù mí lọ tán bílé mi. So ìyàwó kan kò lè fi ṣakọ. So ọkùnrin míì mọ oúnjẹ sè ju obìnrin lọ. And when it comes to ilé tútù ṣe, ẹ̀gbọ́n mi kan, mo ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán ni, tóbìnrin bá fẹ́ rú ẹ̀, kò nídìí kó mọ ilé túnṣe, torí ẹ̀gbọ́n mi yẹn ò lè stand ìdọ̀tí yẹn, ó tiẹ̀ ti ní OCD ní bó ṣe máa ń túnṣe tún lè ṣe. So àwọn nǹkan míì wà tí ẹlòmíì lè take responsibility ẹ̀. O lè lọ pa tó tí obìnrin ò bá mọlé túnṣe, o lè gbèyàn tó máa túlé ṣe. Nígbà tẹ́mi wà nílé, èèyàn ló wá ń bá mi túlé mi ṣe náà tí mò ń sanwó fún. Bọ̀ ṣé mo lè gba èèyàn kó wá dó ọkọ mi? Kò possible. O lè gba èèyàn kó bí ẹ túlé ṣe, o lè gba èèyàn kó bẹ ọkọ ẹ lè ṣe oúnjẹ, o dẹ̀ lè gba èèyàn kó bẹ ṣe oúnjẹ. Mi ń gbolópò ni màá dẹ̀ join wọn láti ṣe oúnjẹ sílé. Bọ̀ ṣé mo lè gba èèyàn kó wá dó ọkọ mi? O lè gbàyàn kó sóúnjẹ, o lè gbàyàn kó bẹ́ẹ̀ tún lè ṣe, o lè gbàyàn kó bẹ́ẹ̀ fọṣọ. Respect rèé in tó o bá tí o bá ń crave fún bonding láàrin ìwà àtọkọ ẹ, wàá respect ẹ ṣáà ni. Kò tiẹ̀ ní láti force ẹ, wàá respect ẹ. In tó jẹ́ kí n mú kíní wa àti sọrí, àánú àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣègbéyàwó, àánú wọn ń ṣe mí pẹ̀lú àwọn preaching tí mò ń rí lórí social media, àwọn teaching tí mò ń rí lórí social media, tí mo dẹ̀ rí pé ìgbéyàwó tó ń dàrú jù wà láì inú church náà pọ̀ sí jù.
Ń bọ̀. Ìgbéyàwó tó ń dàrú jù, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, inú church náà pọ̀ sí jù. Ń bọ̀ o. Ìgbéyàwó tó dàrú jù. Ń bọ̀, mo fẹ́ play nǹkan kan fún yín. Ìgbéyàwó tó wà ń ta, tó lọ fẹ́ra wọn ta, ó ń last ju tó fẹ́ra wọn nínú church lọ, torí pé wọ́n ń tàn wọ́n, wọn ò sọ tòótọ́ fún wọn. Ń bọ̀. Èèyàn kan send nǹkan kan sí mi lánàá, kódà ó send ẹ̀ dórí Deuteronomy. Ó ní pásítọ̀ ló ba ó ba léun jẹ́, ó ní díẹ̀ ló kù. Kí ni mo fi save woman yìí? Àwọn kan lélẹ̀. Bá rí, màá play ẹ̀ fún yín sí. Ok, dà ìpọ̀ lélẹ̀.
I never knew I had come across that Bible verse before. Tèmi gan tiẹ̀ ti falà sí tẹ́lẹ̀. Èèyàn kan ló post kinní yẹn lórí Facebook lọ́sàn-án yìí tí àmì tí mo come across ẹ̀ ní Facebook. I didn't even go back to check it o. Ìsìn tí mo lọ ṣe lọ open Bible mi ni mo rí pé èmi gan ti falà sí tipẹ́tipẹ́. I can, ah, oh God.
Wọn ò ní kàyẹ ní church, àwọn alábòsí, wọn ò ní kẹlẹ́ ní church. Nǹkan kan, ẹ mọ nǹkan tí woman yẹn bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bible, ó wà nínú Exodus 21:10. Ọlọ́run sọ̀rọ̀ nípa ìyàwó kejì níbẹ̀. Ipe ó ní woman yẹn ní talks about the obligation of a man who marries second wife, and our pastors have only been deceiving us with only one wife. Ọlọ́run sọ̀rọ̀ nípa ìyàwó kejì nínú Exodus 21:10. Kí ló dẹ̀ sọ? Ó ní tẹ́ni tó ti ní ìyàwó tẹ́lẹ̀, ó ní tó bá lọ padà fẹ́ ìyàwó mi, ó ní tí kò wá ṣe ojúṣe ẹ̀ bí a ní dídó, ó wà ń bẹ̀ sexually, tí ò ṣe fún àkọ́fẹ́ ìyàwó tó kọ́kọ́ fẹ́, ó ní ìyàwó tí ò dó yẹn, ó ní ó ní right, ó ló lè rìn bọ́ síta, kó free ara ẹ̀, pé kò sọ pé kó jáde ilé ẹ̀ o, kó free ara ẹ̀. Woman yẹn wá send kíní sí mi pé àwọn pastor ever sọ wípé Ọlọ́run sọ̀rọ̀ nípa ìyàwó méjì nínú Bible. Ó wà nínú Exodus 21:10, níbi tọ́lọ́run ti sọ̀rọ̀ nípa ìyàwó méjì. Ó ní, if a man who has married a slave wife takes another wife for himself, he must not neglect the rights of the first wife to food, clothes, and sexual intimacy. If he fails in any of these three obligations, she may live as a free woman without making any payment. She may live as a free woman. So that means pé Bible gan tẹ̀ǹkà ó recognize pé ọkùnrin lè fẹ́ ìyàwó kejì. Nínú Exodus ló wà, 21:10. Obìnrin yẹn wá send ẹ̀ sí mi lánàá pé nígbà tó wá send ẹ̀ sí mi, èmi wá rẹ́rìn-ín torí èmi mọ̀ pé wọ́n ń tọ́ra wọn.
This is funny.
Mo wá rẹ́rìn-ín.
Àǹtí mi, wọ́n ti gbá wa wọ synagogue, ojú ti rà bí àṣà ègún o.
Ó ní church wọn, ó ní wọn ò sọ rí òun rèé.
I never knew I had come across that Bible verse before. Tèmi gan tiẹ̀ ti falà sí tẹ́lẹ̀. Èèyàn kan ló post kinní yẹn lórí Facebook lọ́sàn-án yìí tí àmì tí mo come across ẹ̀ ní Facebook. I didn't even go back to check it o. Ìsìn tí mo lọ ṣe lọ open Bible mi ni mo rí pé èmi gan ti falà sí tipẹ́tipẹ́. I can, ah, oh God.
Tá a bá wá sọ pé obìnrin tí ọkùnrin bá pa tì kó lọ dókòǹtà wọn á ní kí, àbí nígbà tí ó Bible sọ pé tó bá pàyàwó ẹ̀ tì bí a torí pé o fẹ́ lòmíì, ó ìyàwó ẹ̀ yẹn níra láti live as a free woman. Téèyàn bá live as a free woman, kí ni ò lè ṣe? Wọn ò ní ka eléyìí ní church.
Exactly the story of my life. Ever since I stopped láti máa fẹjọ́ ọkọ mi sùn pásítọ̀, wàláì, peace wà nínú ilé mi o. Gbogbo ìgbà tí mò ń fẹjọ́ sùn, ó ṣe gbá, ó pa mí tì, ó fi mí lẹ̀, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, wọ́n rí yanjú.
Lẹ́yìn káwọn gan máa fi style wò pé bóyá wọ́n lè help tí ò bá fẹ́ ṣe. Ìgbà tí mi ò ti fẹjọ́ sùn wọ́n mọ́ báyìí, wọn ò rẹ́jọ́ mi mú wọn rí kankan. Èmi náà, ọjọ́ táyé bá yọ, tó bá wù mí láti inú ọkàn mi ni màá dé church. Bí ó dẹ̀ wù mí ń lọ, wọn tí bí Jupiter kan dáa kó wá fòkùn wọ́ mi. Sáwọn pásítọ̀ tíyàwó tí wọ́n gan wá church, tí wọn ò dẹ̀ rí ìyàwó wọn mú wá náà, máa wá pè mí pé dandan kémi nìṣó. Mo ti bọ́ lẹ́ǹ bus stop arìndìn bí àṣà yín. Ẹ ṣé máa, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú.
That is it. Èmi máa sọ ti tèmi. Nǹkan tó jẹ́ kémi sọ ni pé don't think wípé anything tó bá preach ní church, má lọ lò yẹn fún marriage ẹ, má lọ lò fún marriage ẹ. Mo sọ fún yín pé Bible, wọn ò kọ Bible fún Nàìjíríà, wọn ò kọ Bible fún èèyàn dúdú. Àbí ẹ rí Gbénga nínú Bible? Ṣe rí Làbákẹ́ nínú Bible? Ẹ rí Àdùkẹ́ ńbẹ̀? Ìjẹ́ tí ẹ rí Chibuzo? Ṣe ẹ rí Chibuzo ńbẹ̀? Ẹ rí Malik, ẹ rí nínú Bible? Kò ń àsìkò Bible, àsìkò Israel, Nazareth ni. Ẹ má nǹkan tó ń preach ń bẹ̀ yẹn, ẹ má jẹ́ kó lọ, ẹ má lọ fi pé bóyá ẹ máa rí nínú marriage yín. Ká má lọ ní my pastor. Ẹ má tiẹ̀ máa quote nǹkan tí pastor yín sọ nínú ilé. Nǹkan tí mo ṣe ń sọ ni pé máa ń béèrè lọ́wọ́ àwọn tó bá wá wá bá mi pé kí ló dé tẹ́ ẹ̀ ṣe lọ bá pastor yín? Èmi tẹ́ ń condemn lẹ́tí wá ń bá mi kí n bá yín yanjú ọ̀ràn marriage yín, because nǹkan tó ń fàjà nínú ilé wọn, ọ̀rọ̀ kólóbò ni. Nígbà tí wọ́n ti parọ́ fún wọn ní church, wọn ò lè lọ bá pastor kó lọ fẹjọ́ sùn pé ìyàwó mi ò kí ń gbà kí n dóhùn ẹ, ọkọ mi ò dó mi dáadáa. Ọ̀dọ̀ Yínká yìí náà máa kó wá, ọ̀dọ̀ mi yìí náà máa kó wá. Mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, àwọn tó pọ̀ jù tó wá ń bá mi, àwọn born again, àwọn ará church, àwọn pastor ni. Olódùmarè ń gbọ́. Àwọn ará, at least, ṣebí Bible verse ni, ṣèbí ẹ gbọ́ téèyàn kan sọ pé òun ò lọ fẹjọ́ ọmọ òun, òun ò lọ fẹjọ́ ọkọ òun sùn pastor mọ́, pé àtijọ́ tóun ti lọ fẹjọ́ ọkọ òun sùn pastor, tóun ti stop, lòun àtọkọ òun ti ní peace. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they come to me. Don't bank your marital life on the preaching pé maybe the pastor said, the pastor. No, kò lè work, kò lè work. Okó èèyàn, okó ọkùnrin dúdú kò ń ṣe okó tí wọ́n lè mú so, kò ń ṣe okó tó lè mú so. Gbogbo àwọn preaching yẹn, àwọn òyìnbó ló wà fún. Mélòó ló kó abẹ́ wọn? Okó Ọlọ́run fún àwọn èèyàn dúdú ní agbára. Okó wọn ti kọjá, okó wọn kọjá òye nǹkan tí èèyàn kan kọ sílẹ̀ nínú Bible. Kò ń ṣe Jésù ló kọ Bible, kò ń ṣe Ọlọ́run ló kọ Bible. So okó wọn kọjá okó tẹ́ ẹ lè máa fi ìtàn máa direct. I'm telling you, because ó ti ń pọ̀ jù, the way people tó ṣe máa ń disturb me. Àǹtí Yinka, àǹtí ebi ẹlẹ́ẹ̀ lọ sí church, ẹ̀mí ìtara yín ní church, pastor yín dà? Wọ́n á ní ẹ àwọn kò ṣe nǹkan táwọn lè sọ. Kí ló dé tẹ́ bá ní believe nínú pastor yín, kí ló dé tẹ́ ṣe lè lọ sọ fún wọn ní church? Why Yinka TNT? Why me? Why me? Kí ló dé tẹ́ ṣe lè lọ sọ fún wọn pé ìyàwó yín kò dóyín dáadáa, ọkọ yín kò dóyín dáadáa? Kí ló dé tẹ́ ṣe lè lọ? Every time, every time ni àwọn tó jẹ́ church person, every time ni wọ́n ń sunkún nínú ilé.
Hello, Sister Yinka, ẹ kú ètò. Àmọ́ bóyá ẹ máa gbà kéèyàn pè wọlé, but mo wà níbi iṣẹ́, mo sáré rí ní break, mo wá rí i pé ẹ wà online.
Ẹ pè wọlé.
Quick one lórí nǹkan tí ẹ ń sọ. Ọkọ yẹn, ọkọ mi, mo rí trend tó ń go on pé àṣùmọ̀ like sex, the three questions. So mo wá béèrè ní ọkọ mi, ó wá ní ah, ó ní kí ló tí mo tún béèrè pé mo ti mọ̀ náà, pé òun mọ̀ náà dá, òun mọ̀ lé tún ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọkọ mi mọ̀ náà dá 100%. Èmi náà dẹ̀ mọ̀ náà dá, gbogbo àwọn ọmọ mi tí mo bí, gbogbo wọn.
Mo mọ̀ wọ́n fẹ́ pé woman ìwọlé kọ́ má ní bóyá mo plan ẹ̀. Hello, mo ń gbádùn yín.
Mo ní kí n share àárín èmi àti ọkọ mi. Mo béèrè question tó tẹ̀ treat lọ́wọ́ yìí, mo béèrè question yẹn ní ọwọ́ ẹ̀. Ó wá sọ ní à ṣé bó o mọ̀ ọkọ mi mọlé tún ṣe, ó mọ oúnjẹ sè 100%, mi lè parọ́ fún yín. Èmi náà dẹ̀ mọ oúnjẹ sè tí mo kọ́ àwọn ọmọ mi.
Bó ṣe wá rí dídó yẹn, ah, ó ní wò ó, kò sí nǹkan kan tí mo ṣe fi gbogbo àwọn ọmọ wèrè tí mò ń fẹ́ gbàtà wà ń school sílẹ̀ pé o mọ̀ kó dó. Kò dẹ̀ síjọ́ tí n bá sọ pé o fẹ́ dóbò báyìí, mo wà ń bẹ̀ fún mi náà dẹ̀ mo gbádùn okó gidi, à ń dóra wa 100%. So tó bá fẹ́ ṣe anything níta, I allow him to do it, tó yẹ pé mi kì í freak out. So ìdí tí mo ṣe wá wà interested láti sọ nǹkan yìí ni pé ó ní ọmọbìnrin kan, ẹ treat case wọn, ọkọ òun àti ìgbéyàwó wọn dàrú, wọ́n ń gbé ní ìlú ọ̀dọ̀ wa ń bíbí. Kò wá sọ fún wa pé nǹkan tó fà á ní because ó jẹ̀bi, tó jẹ́ ẹ̀dẹ̀ ti treat ọ̀rọ̀ wọn, ó jẹ̀bi nínú ọ̀rọ̀ yẹn. Ó wá send fídíò tẹ́ ẹ ṣe nígbà yẹn sí wa pé ká gbọ́. Ah, inú bí ọkọ mi, ọkọ mi bára jẹ́ nǹkan kan. Mo ní mo mọ̀ pé ó like àwọn couples yìí dá sí i pé ọkọ ó ní láéláé, báwo lọkọ ṣe máa tẹ̀lé obìnrin mi lọ nǹkan kan ìgbà àwọn kankan. Bọ́kọ mi ò gbọ́. Ó wá di kọ́kọ́ mi ń fún ní listening ear, tó jẹ́ pé wọ́n spend like 4-5 hours lórí phone. Àti Yinka, they spend 4-5 hours, like months ní nǹkan yẹn fi ń go on o. So tá a bá wá ń sọ̀rọ̀ pẹ̀lú ọkọ mi, bóyá à ń sọ̀rọ̀ àbí nǹkan kan, tó bá fẹ́ dárúkọ mi, ó máa wá pe orúkọ arábìnrin yẹn. Ó máa wá dárúkọ arábìnrin yẹn. Tó bá ti wá notice pé mo dákẹ́, ẹ mọ̀, ó máa shock, á wá apologize, á ní à nítorí pé àwọn ṣẹ̀ sọ̀rọ̀ tán ni nǹkan kan. Mo wá sọ fún, mo ní èmi ò bínú o, mo ní ṣùgbọ́n mi ò ní fẹ́ kí nǹkan báyìí kó da ìgbéyàwó títí wa rú. If you wanna do anything, sọ fún mi. Ah, ọ̀rọ̀ yẹn ó wá fi lọ ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n láti school. Ó wá fi lọ ọ̀rẹ́ ẹ̀ tó jọ́kùnrin, mi fẹ́ dárúkọ ìlú tó wà ní ìtòsí ọ̀dọ̀ yín bẹ̀ yẹn ni ó wà. Àṣé tó bá ti bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀, á wá máa sọ pé ah, òun nídàá ti pé ọkọ tèmi ń sìn o, nítorí pé ó máa bínú tí òun ò bá check on him. Ah, ìyẹn wá pé ọkọ mi, ó wá sọ fún ọkọ mi pé díẹ̀ ní kankan mi wá ní àrà rárá, wá ní ìwọ decent boy kíní kan, ọmọ ìfẹ́ dùn ẹnì kan yẹn wá ní ẹni tí ó ń go through divorce, kí ló tó ń fẹ́ máa bá sùn, tó ń fẹ́ máa ṣe nǹkan kan bẹ́ẹ̀? Wá ní ọlọ́mọ máa jẹ́ kó ọmọbìnrin yìí dálé òun rù wípé ṣòwò pé tèmi àtìyàwó mi bá ń sọ̀rọ̀, mo ti ń dárúkọ ẹ̀. Pé kò dẹ̀ ṣe pé bóyá òun ló please fún àbí nǹkan kan. Yẹn bá ní ọ̀gbẹ́ni dúró jàre, tó bá jẹ́ tòsí yín lòun wà, òun máa ti gba pátá díẹ̀ pé onídàá bóyá máa ń sọ̀rọ̀ ẹ̀. Ó wá dọjọ́ kan, mò ń jáde, so mọ́tò tèmi fẹ́ gbé jáde, Bluetooth ọkọ mi wá connect mọ́, ó wá pè ṣòye yín, torí pé ó ti notice pé mo ti rí pé òun ti ń dárúkọ ẹ̀, kò wá kí ń pè mọ́ ní right tí ń bá wà nulẹ̀. So ó wá pè. So moment tó pè, ṣe à káàárọ̀ kíní kan, wọ́n jọ kíra wọn, ṣó ti jẹun, ṣó ti wẹ̀, ṣó ti ṣe gbá, ṣe mo bá wò pé ah, ṣé ọmọbìnrin yìí, ṣé lóòótọ́ ni? Gbà tí mo délé, mo bá ní kò ṣe pé mo snoop through your phone àbí nǹkan kan ò, but mo gbọ́ conversation yìí pé kí ló dé tí ó máa máa béèrè lọ́wọ́ ọkọ lọ́kọ pé ṣó ti jẹun, ṣó ti ṣe gbá, ṣó rí pé kíní yìí ti ń pọ̀ jù, bóyá kó fún un ní time kẹ má sọ̀rọ̀ ní ẹ, torí pé ó ń go through divorce, torí pé ó ń ṣe gbá, torí wọ́n ṣáà ti ń fira wọn lé okó lé òbò ní orí fóònù. Àti yín ká bá ṣe pé torí pé a ti bond pẹ̀lú àwọn family yẹn, àti pé ńgbà tí ọkọ mi bá ọmọ ọkọ ẹ̀ sọ̀rọ̀, wàláì tàláì sọ́bì láì lẹ́sìn láwọn, mo fi títóbi Ọlọ́run búra, a máa dó ladies. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màá jẹ́ kí ọkọ mi kó gba pátán díẹ̀ because ó máa ń ṣe bí saint bákanbákan. Ọjọ́ kan mo wá tẹ́tí sí conversation wọn, ọkọ mi wá ń béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀, ibẹ̀ ló ti wá rí i pé ó ti ní feelings fún, ó ti ní feelings fún, ó ti ní feelings. Mo bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Ọkọ mi ó wá ń compare ilé ti tèmi pẹ̀lú ẹnìkan tó bá wọn dá sọ̀rọ̀ tí ẹni yẹn ò padà succeed. Ó wá ní à ẹ ṣọmọàtí kan tó ń ṣe gbá kankan kan pé ṣọmọ bí sitting room ẹ̀ ṣe máa ń rí táwọn ọmọ máa dàrú yẹn, bí inú ilé àǹtí yẹn ṣe rí ni òun dẹ̀ mọ́lé tún ṣe nǹkan kan ìgbà wo. Ẹ mọ̀ bí kéèyàn máa canvas ọkùnrin pé mo mọ̀ kọ́ báyìí ṣe, mo mọ̀ kọ́ báyìí ṣe, mo mọ̀ kọ́ báyìí. Ọkọ mi wá ní wò ó, kò sí nǹkan téèyàn kankan tó lè sọ fún mi, ìyàwó mi ni ìyàwó mi, ní tó bá fẹ́ ni kò sọ. So alẹ́ ẹjọ́ yẹn, discussion ẹ̀ ó lèmi àti ẹ̀ ṣe. Ọkọ mi ní anything tó bá fẹ́ kí n ṣe, but due to pé àwọn ọmọ wa ti bond pẹ̀lú ọkọ ẹ̀, mo ní má ṣe kankan. Ní tèmi fẹ́ ni pé mo fẹ́ kó reach out sọ́kọ ẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin méjèèjì. Àwọn reach out sọ́kọ ẹ̀, ọkọ wa kó ẹjọ́ sílẹ̀ pé ààyè pé kò respect òun ọ̀tọ̀, ààyè pé àpàní kò mọ iṣẹ́ ṣe, but ó máa ń like àti show off pé ní táwọn ò tó, ó like àti ṣe. Ó ní gbogbo investment, gbogbo ilé tí àwọn ti ní nítorí show off, òun ò dẹ̀ lágbára ẹ̀, kò dẹ̀ mọ iṣẹ́ ṣe, tó bá ṣiṣẹ́ oṣù 3, ó máa wà nílé ọdún 2, pé gbogbo lifestyle tá a rí táwọn ń gbé yẹn, gbèsè wà ńlẹ̀. Ó ní kò dẹ̀ ready láti help òun. Ó ní nǹkan tó máa wá tún fi máa relieve stress òun tó kò tẹ̀ ní fi ronú rárá rárá.
Òbò.
Ó Okó àwọn dóra àwọn, ó ní kò ní.
Ó dẹ̀ wá fẹ́ dú, ó dẹ̀ fẹ́ dú ọkọ yín.
Ó dẹ̀ wá fẹ́ dú ọkọ tèmi. Ṣé wàá mọ nǹkan ni? Ọkọ mi bá ní ọ eléyìí bad market leléyìí o, pé tóun bá tiẹ̀ máa dó eléyìí ò tiẹ̀ mú kó dó, àwọn kan máa waste ẹ̀ṣẹ̀ ni. Bọ́kọ ẹ̀ ṣe sọ nìyẹn. Ọkọ ẹ̀ ní òun ò tẹ lóbìnrin lọ o. Ó ní but òun ti lóbìnrin táwọn fẹ́ra àwọn. Ó ní ẹ ó pariwo pé ọmọ ọlọ́mọ márùn-ún, ọlọ́mọ ọmọ kìíní kan ni. Ó ní ó ń dó yátì, ìgbà tóun bá fẹ́ ló máa fún òun. Ọkọ mi ní ṣùgbọ́n ó mọ oúnjẹ sè, ó mọ ilé tó ṣe. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kíni tí kíní ìbúrẹ́dì tí kíní bá bọ́ sórí, tó bá bọ́ sílẹ̀ lẹ̀, ó ló máa gbá, ó máa gbá gbogbo ilé, ó máa clean. Òótọ́ dẹ̀ ni. Tẹ bá dé inú ilé wọn báyìí, ah, ó máa dàbẹ̀ ní pé kẹsùn síbẹ̀ ni. Ó ní ìyẹn kọ́ ni, ó ní ìyẹn kọ́ ni, òun ò fẹ́ yẹn. Ó ní ìyẹn kọ́ ni. Ó ní gbogbo family ló ti bá wọn dá sí, ló ti ṣe gbogbo ẹ̀. Ó ní bòun ò fẹ́ máa, ó ní bò ọkùnrin sọ́kùnrin.
Ẹ̀yin ò ṣe lọ sí gẹ̀, ó dà pé ṣe bẹ́yìn àti ọkọ yín lẹ máa ń ṣe obìnrin méjì.
Threesome.
Ẹ̀yin lẹ máa ń ṣe threesome. Ẹ̀yin ò ṣe ti ṣe threesome pẹ̀lú ẹ̀?
Bọ́lá àbá ti lò sẹ́jẹ̀ bọ̀, torí pé a ti bond pẹ̀lú àwọn ọmọ yẹn, àwọn ọmọ ẹ̀ àti ọkọ ẹ̀, so I don't want mi fẹ́.
Ẹ̀yin kọ́ lẹ máa ṣe ẹ threesome tẹ ṣe last pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ ni.
Ó dà pé ẹ ṣe ẹ pẹ̀lú wa, ẹ ṣe ẹ pẹ̀lú, mo tiẹ̀ ti gbàgbé.
So àbá ti lò sẹ́jẹ̀, torí ẹ̀ mo ṣe ní pé kíkọ sọ yẹn fún yín. So that one, by the way, nìyẹn. So threesome wa, it was very, very good, very good. A lọ sí sex club kan. So I meet the lady kan bẹ́ẹ̀, òun working class lady ní, very classy lady. Ó ṣáà approach èmi àti ọkọ mi nicely. So ọkọ mi ní, ah, kò sí problem pé ó máa kó join wa. Ó ní ṣé mi mind? Mo ní àmì ò mind now. Gbogbo àjọ wà nínú WhatsApp. Ah, mo filẹ̀, mo ní kó bọ́kọ mi ṣeré. Ó ní àṣẹ mo wà òkè pẹ̀lú. Mo ní àmọ́ wà òkè pẹ̀lú pé nǹkan tí mo like ni. Ah, àdèjìjọ sọ̀rọ̀. Ó ní a máa lo, òun máa lo protection. Mo ní bẹ́ẹ̀ ni, àwa náà máa lo protection, pé báwo ni. Ah, àǹtí Yínká, alẹ́ ọjọ́ yẹn, alẹ́ rẹ bẹ́ẹ̀ ni, ó dùn bàjẹ́. Láti ibẹ̀ látún ti gbéra wa, a lọ sí hotel. So lẹ́yìn ìgbà yẹn, a ṣẹ̀ṣẹ̀ tún wá invite ẹ̀, a ṣẹ̀ṣẹ̀ wá invite ara wa sí accommodate ẹ̀ bọ̀ pé ṣe lè wá o, kò sá lọ́mọ pé ṣe lè wá wa go out on a vacation pẹ̀lú ẹ̀. I spend the night all through together, all through. Mo ní kọ́kọ́ mi máa dó ni all through, kọ́kọ́ mi máa
Ṣé ọkọ yín wá ń do, ọkọ yín ń do lójú yín?
Ah ah, kí lè sọ yìí?
Ẹ sọ pé Ọlọ́run.
Ah ah, kí lè sọ yìí? Mo tẹ̀ rí ìgbé wọn lé gan kí n lè fi sí speaker kọ̀ọ̀kan mi gbọ́. Mọ̀kàn mi fọ̀ máa ń tijú ni. Ó dùn dáadáa dáadáa. Ọmọ tó fẹ́, ọmọ ní tó bá yẹ pé àwọn lè extend the stay náà ní nǹkan kan. Mo ní, ah, rárá o, bí a máa tún book ọjọ́ míì ni.
Ẹ ti sọ̀rọ̀ yìí fún mi, ó dà pé send the recording, but báwo lẹ how many days, ìgbà wo lẹ ti wà nínú threesome yẹn lẹ ti ń ṣe?
Mo fẹ́ lè spare 2 years ṣá, but a máa ti ń talk about it, talk about it, talk about it, but officially pé 2 years. Even a ní another one ní June yìí, pretty soon ló jẹ́ pé.
Ẹ mélòó lẹ máa ń jọ ń ṣe threesome yẹn lóṣù?
Not last year, ẹ̀ẹ̀mejì náà ni. Last year, ẹ̀ẹ̀mejì lásán ni, because ah, mo jẹ́ ọkọ̀ jẹ́ pé mo wà very careful dẹ́mi kò fẹ́ anyhow person.
But kí ló máa ń ṣe sí sexual, kí ló máa ń ṣe sí how long lẹ ti fi wà married?
Ọdún yìí yóò máa pé 21.
Ok, kí ló máa ń ṣe sí sexual life yín?
Oh my God, ó boost ẹ ní o. Torí pé kí ni, mo notice nǹkan kan pé tí a bá fẹ́ ní sex bẹ́ẹ̀ yẹn kan, ah, ẹ mọ̀ bí kí ó le, kó tún kó ṣàtún rọ̀, kó
Ok, ńgbà tẹ́ ẹ tí introduce threesome yẹn.
Bẹ́ẹ̀ ni, tá a ti introduce ẹ̀. So mo máa ń fẹ́ take maybe, because almost every day la máa ń ní sex, so mo wá wò pé bí a ká máa take a break a week, 2 weeks. Ara ọkọ mi ò gbà, kò fẹ́, but still náà kíní yóò ṣe dáadáa, kò
Okó wọn ò kí ń le dáadáa sí ara yín mọ́.
Bẹ́ẹ̀ni. So mo wá sọ fún un, kò fẹ́, kò like ẹ̀, kò fẹ́ talk about it. So mo wá sọ, mo ní pé àmọ́ òkè pé kò ṣe pé bóyá nǹkan kan. Ó ní òkè. So ó dàbọ̀ máa ń sneak in lọ ṣe ní ìta kí n má bàa mọ̀. Tí n bá wo fóònù ẹ̀, máa rí, màá mọ̀ ìwà ní sọ nǹkan kan. So tó bá ti padà dé, ah, ó máa wá ṣe dáadáa.
Tó bá ti lọ dóbò ń ta.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí ọmọbìnrin tí mo sọ yìí, tí mo ní ó jẹ́ ọ̀rẹ́ wa yìí? Ó wá di pé ìgbà tí mo fi notice pé wọ́n ti fi ra wọn lè kó ní orí fóònù, Tó bá ti dé báyìí, òun náà mọ anyway, ó máa kó fún mi ni. Mo wá wò pé káì, nǹkan kan ti ń go on ní ara àwọn méjèèjì, but mi ò sọ kankan because àwọn mo èmi ń gbádùn ẹ̀. Èmi ò sọ kankan.
Torí pé ó jẹ́ torí okó ẹ̀ tí ò kí ń le tẹ́lẹ̀, ó ti ń jẹ́ kókó ẹ̀ le dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó ti ń jẹ́ kó máa le dáadáa. So àìṣẹ̀ wá sọ pé okay, officially o, àṣẹ àwáyàn tó dẹ̀ ṣe dáadáa dáadáa. Tí ò bá ṣe pé lady yẹn gan ó include pé ó ní boyfriend, wọ́n dẹ̀ fẹ́ settle down, pé ẹ boyfriend òun like ẹ me, I don't want a man, obìnrin nìkan ni mo fẹ́. Torí ẹ̀ ni bóyá mo share pẹ̀lú yín gan tó ní à boyfriend, mo ní no, I don't want a man, obìnrin méjì, ọkùnrin kan. Tó bá ti lè máa ṣe bẹ́ẹ̀, mi ò fẹ́ ọkùnrin mi, kò ṣe ọkùnrin ni mo fẹ́, okó ọkọ mi tẹ́ mi lọ́rùn. But pé lásán gan pé mo rí wọn wípé wọn ó ń dó obìnrin lásán gan, ah, ara mi máa, ẹ wò, máa dà ní tí máa wet gidigidi. Tẹ bá dẹ̀ rí throughout báyìí, even a sì sọ ní àná tó yẹ pé a fẹ́ dúra wa pa, tá bá ti fantasize lórí eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀ báyìí, ah, dídó yìí, dídó yìí ni. So mo ti wá understand nǹkan tó ń jẹ́ ká rẹ̀ le dáadáa, tó dẹ̀ jẹ́ pé mi náà ń gbádùn ẹ̀, tàjíjọ́ ń gbádùn ẹ̀.
Bọ̀ tó bá ń dó obìnrin, kí lẹ̀yin máa wá ń ṣe? Níbo lẹ̀yin máa wà? Báwo lẹ ṣe kí níbo lẹ̀yin máa wà tó bá ń dó obìnrin mi?
Mostly mo máa ń like kí èmi máa ń bá obìnrin yẹn ṣeré, mo máa ń bá obìnrin yẹn ṣeré, then mo lè máa mú ẹpọn ẹ̀, kí n máa fi ẹpọn ẹ̀ ṣeré, then èmi náà máa bára mi ṣeré. Then again, ní tí mo wá máa ń ta máa ń sábà ń ṣe jù, because ó máa ń like kéèyàn ride ẹ̀, so mo máa ń jẹ́ káwọn obìnrin yẹn kọ́ bá mi ride ẹ̀, kọ́ jókòó lé. Ṣé wá rí, màá ní kó spread ẹsẹ̀ níwọ̀nba, so èmi máa jókòó lé ẹsẹ̀. Ṣé wá rí orúnkún ẹ̀ yẹn, òun lèmi máa dó. Orúnkún ẹ̀ yẹn ni màá máa dó, tí màá dẹ̀ máa fi ọyàn ọmọbìnrin yẹn ṣeré. Ah, màá wá máa
Obìnrin yẹn ló máa dó ọkọ yín?
Obìnrin yẹn máa dó ọkọ mi, èmi máa dó orí orókún ẹ̀. Èmi máa dó orí orókún ẹ̀. Ah, máa dà, ẹ wò, máa dà gidi tó jẹ́ pé alẹ́ ẹrẹbẹ ni. Even ọmọbìnrin yẹn like, ó ní òun ò believe o. Mo sọ fún mi ní kó try. Ìgbà tílẹ̀ mọ́ ta ti ṣe tán nǹkan kan, everybody fẹ́ máa ló wá ní àwọn fẹ́ sọ kọ́kọ́ fún mi. Mo ní kí ló dé? Ó ní ah, pé òun rí pé mo gbádùn orí orókún yẹn, pé ibo ni mo ti kọ́? Mo ní ah, pé kó má worry, pé course 101 ní, pé kó try.
Meanwhile, ẹ mélòó ló máa ń dó ọkọ yín kílẹ̀ tó mọ́? Ṣó máa ń sùn sọ́dọ̀ yín? Ẹ máa ń sùn pọ̀ ni?
Àwọn jọ máa ń sùn pọ̀ ni, a máa book hotel, àjọ máa ń sùn pọ̀ ni. Wọ́n lè more than four five times kílẹ̀ tó mọ́.
So ọkọ yín ò ní do yín rárá, òun nìkan ló máa dó. So after tẹ́ bá wá délé ló máa wá fàbọ̀ sórí ẹ̀yin.
Ẹ la ṣẹ̀ṣẹ̀ máa wá dóra wa, bẹ́ẹ̀ ni. Tàbá ṣẹ̀ wá dé la ṣẹ̀ máa wá dóra wa. Then anybody tá bá pàdé, a máa ń jẹ́ kán mọ̀ ní àtọkọ mi o, à ń fagbó o, à ń pólì o, à ń gánjà o.
Oh, ok, ẹjọ́ máa ń mugbó.
Bẹ́ẹ̀ ni. So if your game, tó o bá dẹ̀ game, kò sí problem. Tó bá máa mọtí, a máa fún ẹ lọ́tí, anything tó bá fẹ́ mu. So.
Ṣe máa ní láti wà, ṣé ẹ ní sùúrù kẹ́ tó lè mójú kúrò pé obìnrin míì ń do ọkọ yín lójú yín, ṣe máa ní láti wà high?
Láíláí, láíláí. Àmọye fọwọ́ròdì mi tó yẹ pé àhá ìbíyá àkànlọ beach, a gbé bíyá girlfriend kankan lọ sí beach nǹkan kan.
Òkè, ṣé ẹ̀yin àtọkọ yín jọ máa ń ṣe ọmọ jáde ni?
Bẹ́ẹ̀ ni, a máa ń ṣọmọ jáde, a jọ máa ń ṣọmọ jáde. Kódà a fẹ́ regular person a week. Ìjọ wo tẹ́ ẹ̀ ṣe program pé ẹ fẹ́ ṣe matchmaking àwọn obìnrin nìkan, nǹkan kan and all that, it was like, ah, ṣo máa join? Mo ní á pé I will reach out to you pé mo máa join you, obìnrin nìkan.
Tẹ òkè, ẹ fẹ́ obìnrin nìkan tó ẹ̀yin méjèèjì ṣe lè máa.
Obìnrin nìkan, bẹ́ẹ̀ ni. Àdẹ̀fẹ́ nothing attached, kájọ gbádùn ara wa ni. Kò bá jẹ́ single mom, kò bá jẹ́ single, kò sí anything. Anytime tó bá fi ókó is ó máa dó. But àwa mẹ́tẹ̀ẹ̀ta ni a máa jọ ṣe, la máa jọ máa ṣe threesome tí ò dẹ̀ nothing attached, kò sí pé kíní yá. Tó bá wù mí, àìmọye wọn. Irú ọmọ tá a ṣe last yìí, very very good girl ni. Mo ì send the gift sí, tó ní you don't have to do that. Mo ní ó kàn wù mí lọ́kàn mi ni pé kí n send the gift sí ẹ, kò dẹ̀ ṣe àwọn ti Naija wa. So ọkọ mi kàn tiẹ̀ wá ń sọ lónìí, ah, pé Sister Yinka, pé Naija náà máa ń sábà ní wọn ò like drama àwọn Naija wa, nǹkan kan bẹ́yẹn. Mo ní I will tell her, wọ́n máa bá wa wá èèyàn, àbí kí n join group náà, kí n wá fúnra lára mi, tó dẹ̀ máa mo a máa wẹ̀ gbogbo everything tó bá fẹ́ ṣe, mo máa mọ̀ sí o. Bá a sneak around àbí kó ṣe pé kíní kan, you come back, because nǹkan táwa méjèèjì tá a like ni, tá à ń fantasize lé lórí ni. So kò sí ọ̀rọ̀ pé kíní ẹni tó bá game, yes, tó dẹ̀ wà ní kò síbi tá a lè drive lọ. Àbọ̀ àkọ́fẹ́ kó jẹ́ pé distance jọ jẹ́ pé bí à ń fly lọ sí other state, kò ní fun mọ́.
But ilé tó yẹ pé regularly tá máa máa ríra wa, tá máa tó náà bá nídìí wa kó pè.
So ẹ̀yin méjèèjì sì jẹ́ máa ń gbádùn pé kẹ́yin méjèèjì jọ dóra yín mọ́?
A máa ń gbádùn ẹ.
Ẹ̀bọ̀ ẹ máa because ẹ ní nǹkan tẹ fi ń fantasize.
Fantasize lórí, yes, a máa ń fantasize lórí èyí tá a ti ṣe tẹ́lẹ̀. A máa ń fantasize dáadáa lórí eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀. So ìyẹn ó really help a lot, a lot. Kódà ìgbà míì báyìí, ó kàn máa wò mí báyìí, ó máa ní, "Ah, ìyàwó mi ò ṣe, ìyàwó mi." Máa ní, "Kí ló ṣẹlẹ̀? Mi ìmọ̀ nǹkan tó ń rò mí ìmọ̀ pé." Ó kàn máa ní, "Ìyàwó mi ò ṣe, ìyàwó mi ò ṣe, you are the best, ìyàwó mi." Máa sọ fún mi, máa ní, "Tó bá like ọmọ, sọ fún mi. Tó bá lè bá sọ, máa lọ bá. Tó bá lè sọ fún, máa lọ bá." A ní, "Ah," pé mo ti gbọ́. So kò tiẹ̀ sí gan ni tí máa mú ọdún ọmọ tó like gan tí máa gbé súnmọ́ wọn. Ọmọ kan ló sì ń sorí kunkun bákan bákan.
Ẹ sọ pé ẹ mọ nǹkan tí mo ṣe fẹ́ sọ pé kẹ́ sọ pé Ọlọ́run, pé kẹ́ búra sí. Ẹ mọ̀ pé ó gbọ́ ọ̀rọ̀ yìí kò jájòjì fẹ́mi torí ẹ ti sọ fẹ́mi bá àwọn doubting Thomas ẹ.
Kọ́ máa doubt nonsense, kọ́ gbéyàwó. Ọkùnrin tó bá doubt, kó gbéyàwó ẹ̀wà tábà ní do. Kó gbéyàwó ẹ̀wà tábà ní do. Eléyìí tọmọbìnrin yẹn, ó kàn ṣe sí ilé ni. Then àti bond pẹ̀lú ọkọ àti àwọn ọmọ, nǹkan nǹkan torí ẹ̀ ni a máa ti fi pátá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A máa ti fi pátá bọ̀. Ọkọ ní kò mọ kódó kankan, pé kò mọ kódó, pé packaging lásán ni, pé òun dẹ̀ put up with her.
Ṣé obìnrin láti mọ kódó kó tó dọ́kọ yín ni? Ṣe bẹ́yìn lẹ máa fún ní direction nǹkan tẹ fẹ́ kó ṣe?
Ah, tí ò bá mọ kódó, kò lè dọ́kọ mi. Ọkọ mi ń dó yàtì. Tí ò bá mọ kódó, máa padà sá ni. Ó gbọ́dọ̀ lè gbókó because okó yẹn gbórín. Ó gbọ́dọ̀ lè gbókó sára. Ah, ẹ wò ó, tó bá ń dún lábẹ́ báyìí, ó gbọ́dọ̀ lè gbókó o. Ó dẹ̀ gbọ́dọ̀ lè mọ kódó because even nǹkan tẹ bá ń sọ fún wọn ní nǹkan tó máa ṣe gan, tí ò bá ṣe ẹni tó good, tó wù láti dókó dáadáa, nonsense ló máa padà já sí. So ó gbọ́dọ̀ mú kódó gidigidi. Ó gbọ́dọ̀, òun gan gbọ́dọ̀ gbádùn oko. Ẹni tó bá dẹ̀ gé á fàṣì fún wa, jọ máa gbádùn ara wa ni. Nǹkan ayé ò le jàre, ayé ò le o.
So ẹ wá ń wá permanent girlfriend yìí sìn?
Bẹ́ẹ̀ ni, àwọn permanent one.
Ah, okay.
Nothing attached. Ah, disturb life ẹ. Ah, no, kò sí nǹkan tó kàn wá. Just akàn wá permanent one tó yẹ pé tó bá need wa.
Àbí tẹ́yìn bá ní ìdẹ̀.
tí wọn náà bá need, àbí tá a bá ní ìdẹ. Ẹ mọ̀ pé gbà mí wà, kó má jẹ́ pé yóò wà selfish, right? Pé ó lè jẹ́ pé òun ló ní ìdí pé kìíní yá, you can call, sọ fún wa, "Ah, ṣé ká ríra lọ́sẹ̀ yìí àbí ká ríra lọ́la àbí ẹni tí a dẹ̀ máa arrange ní gbogbo wa máa ríra wa, a máa jọ dóra wa." So, but mine is pé I just want to be there because mo like kí n wà ń bẹ̀ kan dún ọkọ mi. I like it. Mo like it gan, like 100%. Mo like it. Ọkọ mi náà throughout báyìí, tó bá ń dó wọn báyìí throughout, a máa fi kúrò lóòótọ́ yìí pé àfi kí n máa dó orí orókún ẹ̀ àbí nǹkan kan, mi kì í join wọn. Ó mo dẹ̀ máa make sure pé màá ní dó wọn kó gbádùn ẹ̀ dáadáa, kó gbádùn ẹ̀. Ó dẹ̀ lè, ó gbọ́dọ̀ lè rùkú, kó rùdí sókè dáadáa dáadáa. O gbọ́dọ̀ lè rùkú di dáadáa tí òbò yẹn máa shoot out látẹ̀yìn, tó máa lè fáyẹ̀ ẹ̀ dáadáa dáadáa. Irú yẹn ni mo máa ń like, but tó o bá ti lè rùkú, tó wà flexible, because a máa ń gym, mo dẹ̀ máa ń ṣe yoga dáadáa, so mo gbọ́dọ̀ wà flexible láti lè roll lórí bẹ́ẹ̀dì fún ọkọ mi.
Ìjẹ́ máa ń mú fùrọ̀ tí ọkọ yìí bá ń dó wọn, ṣe máa ń mú fùrọ̀ wọn, ẹ máa ń mú fùrọ̀ wọn dání? Ó níṣẹ́ tẹ máa ń ṣe lára obìnrin yẹn. Ìjẹ́ máa ń fẹ ìdí?
Mo máa ń ṣí òbò wọn, bẹ́ẹ̀ ni, mo máa ń ṣí gbogbo ibi ẹ̀yìn fùrọ̀ yẹn. Mo máa ń ṣí dáadáa tó máa fi lè rí, tó máa fi lè ráyè wọlé dáadáa dáadáa. Máa ṣí. Èyí tó bá dẹ̀ lóhùn like toy, mo ní a ní toy. Òun máa ń sọ fún wọn pé irú ọmọ tá a ṣe last yẹn, ó ní toy bí bullet kékeré báyìí. Ó ní mo fi ń bá clitoris ẹ̀ ṣeré. Ah, ó ń pariwo gidigidi nígbà tó yá, mo tan music pé kó má padà wálé wa jáde lóòótọ́.
Èyà, ọkọ yìí ṣàgbádùn ẹ̀.
So, ah, ó gbádùn
Torí mo mọ̀ ó dà pé ti sọ fún mi bẹ́ẹ̀ ṣe dé, ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ẹ sọ fún mi, ẹ sọ fún mi.
100%.
Ẹ sọ fún mi. Ok, ẹ sọ fún mi ẹlẹ́yìn àti ẹ máa ń mu gbó. Ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Wow, ẹ má worry, a máa sọ̀rọ̀ later.
All right, ẹ ṣé gan ni o, ẹ ṣé o.
So mo kàn mọ́mọ́ gbé wọn wá ni. Wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi, wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi, ó ti ṣe díẹ̀. Wọ́n sọ fún mi pé kí n tiẹ̀ pe àwọn lórí show, pé àwọn fẹ́ wá share experience àwọn nípa threesome. Àwọn couple kan wà, mo tiẹ̀ máa wá ṣe show yẹn bóyá lọ́la. Àwọn couples kan wà tẹ́ pé nísìnyí nǹkan tí wọ́n ń ṣe nìyẹn.
Tó fi ń fantasize. I'm not gonna condemn anybody, adult ni wọ́n. So tó bá if it makes them happy, tó dẹ̀ jẹ́ wípé ó hold sexual life wọn together, well, good luck. Èmi ò ní condemn wọn, oníkálukú ló mọ nǹkan tó ń ṣe ní kọ̀rọ̀. As I speak now, mo mọ àwọn couple tẹ́ pé wọn ò lè dádó ara wọn mọ́ tán bá rí third party. Ṣé wọn pé ńgbà tá a kọ́kọ́ ṣe ń gbà yẹn, ó strange sáwọn kan tó fẹ́ fi mí ṣáì tán gbé. Kò sí nǹkan tó big deal kankan ò sínú ẹ̀ mọ́ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bú mi nígbà yẹn, mélòó ni òbò ẹ̀ ń ṣá ọkọ ẹ̀ mọ́? Mélòó? Oníkálukú ń fantasize ni, oníkálukú ń fantasize ni. Mélòó lọ́ọ̀bù ẹ̀kọ́ ẹ̀ ń ṣàkùnrin mọ́? Mélòó? Àwọn tó sì sín bèbè tó ń múra tẹ́ pé ara wọn wà sexy, ọkùnrin ò wò wọn kámpìlì tí ẹni tí ò mọ ara mú bíi tèmi báyìí, you understand? Ẹni tí ò mọ ara mú bíi tèmi báyìí, mélòó ló bu ẹ ṣì ń ṣàkọkùnrin mọ́? So mi kàn fẹ́ máa ṣe àwọn sensitive shows bẹ́ẹ̀ yẹn jẹ́ mọ̀, torí mi ò ní time, mi ì fẹ́ máa pẹ́ lórí show mọ́, mi ò ní time, mo busy gan bí mo ṣe wà yìí. Otherwise, àìmọye tẹ bá dé experience nǹkan tí ẹlòmíín rí lórí ọ̀rọ̀ òkò. So nǹkan tí mo kàn mú wálé ni pé I want you all, please, mi ní kẹ́ má listen sáwọn pastors yín o, but when it comes to marriage, ìwàásù tí mo play fún yín yẹn, zero ni, kò lè fly, kò lè fly, honestly, kò lè fly, kò lè fly. And for ẹ̀yin tẹ́ ṣẹ̀ marry, if possible, stay away from social media, because ẹ lè wà lórí social media kẹ́ máa gbọ́ gbogbo nǹkan táwọn pásítọ̀ yìí ń sọ, kẹ́ ló fẹ́ lọ máa fi yẹn máa fi máa ṣe léyìn. Wàláì, ẹ lè gbádùn lé yẹn. Stay away. Ọ̀rọ̀ okó kọjá rádaràda, ó kọjá gbogbo kinní kan, ó kọjá ẹ̀, ó kọjá ẹ̀. Shabarikolo.com, ẹ jọ̀ọ́, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé láti pè mí fúnlẹ̀ Danabit. Ẹ lọ register lórí shabarikolo.com fún obìnrin tó fẹ́ relationship tó mo léyàn ní Maryland, California and Houston. Ẹ jọ̀ọ́, mo ní àwọn obìnrin bẹ́ẹ̀, mo fẹ́ ọkùnrin, mo dẹ̀ fẹ́ àwọn, mo fẹ́ ọkùnrin tó lè date obìnrin tí ọkọ ẹ̀ ní problem tí ò lè dóbò mọ́, tó ní health issue, tí ò dẹ̀ ready láti kúrò ní ilé ọkọ, ṣùgbọ́n tó fẹ́ máa ṣe coded. Gbogbo ẹnu ni mo fi sọ, kò ṣáà nípa ara ẹ̀, kò nípa ara ẹ̀ náà, ìlú yìí ló wà, kò nípa ara ẹ̀. So mo need ọkùnrin tó dẹ̀ máa tó jẹ́ mẹ́nu mọ́. Mo fẹ́ irú ẹ̀. Then ẹ̀yin obìnrin, mo ń compile list yẹn lọ́wọ́. Tó bá sì ní interest láti wọnú list yẹn fún Nigeria and fún London and America relationship, ẹ kàn sí mi àbí kẹ́ send message sí mi kí n lè fi yín sínú list yẹn. Ẹ̀yin ọkùnrin náà, mo mọ̀ pé ẹ̀ ń pè mí, but I will get back to you, don't worry. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ ṣó yìí ò gbọ́dọ̀ pẹ́ rárá. Mi mọ̀ nǹkan tó ṣe speaker mi. Shabarikolo.com. Ó dàbọ̀.